Òwe òní lórí Bembeyeke TV: bí àáké ṣe lágbára tó, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: bí àáké ṣe lágbára tó, kò lè ṣe iṣẹ́ abẹfẹ́lẹ́. Ohun tó túmọ̀ sí ni pé bí àáké ṣe lágbára tó, kò ní lè ṣe iṣẹ́ tí abẹfẹ́lẹ́ lè ṣe. Àáké lágbára ń tòótọ́, ó lè gégi, ó lè ṣe ọ̀pọ̀ iṣẹ́, ó lè lagi. Bákan náà ni kò lè gé aṣọ. Ìyẹn ni pé abẹfẹ́lẹ́ ló níṣẹ́ láti ṣe láàrin yẹn. Abẹfẹ́lẹ́ ó lè gé èékánná, abẹfẹ́lẹ́ lè ṣe ọ̀pọ̀ iṣẹ́ míì tá àáké fún rẹ̀ náà ò lè ṣe. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ẹ̀dá pátá nínú ayé ló níwúlò tirẹ̀. Gbogbo èèyàn pátá ló níbi tó wúlò sí. Bẹ́ẹ̀ nìkan ò wúlò sáwọn apá ibìkan lónìí kò túmọ̀ sí pé kò lè wúlò lọ́la. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bembeyeke TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bembeyeke TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bembeyeke.